Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ilé tí mo tún mú wá ìtúnṣe kí ni ó tún lágbára. A kú bójọjọ́ ṣe rí. Báwo ni weather lọ́dọ̀ yìí? A kú palẹ̀mọ́ ọdún. Ọdún ayọ̀ la máa ṣe o. Ọdún ayàbò fún gbogbo wa o. Àníṣọdún ìbànújẹ́ o, àníṣọdún wàhálà, àníṣọdún ẹkú o. Ìwọ̀nba ọjọ́ díẹ̀, wákàtí díẹ̀ àti ọ̀sẹ̀ kan ó lé díẹ̀ tó kù kí ọdún yìí kó parí, ayọ̀ la máa fi làjà o. Ibi tá a roko re sí àti ibi tá a roko sí, ìrànlọ́wọ́ àti ojú rere Ọlọ́run á dìde àwa wà rí o. Mo ní kí n tún sáré mélèé wá fún yín ni o. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ẹ̀ jẹ́ kó gbá yín. Ṣẹ́rí ọ̀rọ̀ ọba Solomoni, ọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ ọlọ́gbọ́n èèyàn ni. Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tí yanga máa lọ drag ẹ̀. Béèyàn bá gbé fóònù tó bá ń pariwo, "Ẹ wá dáwó, ẹ wá dáwó, ẹ wá dáwó," tí ẹ bá kọjá àyè yín lọ dáwó síbẹ̀, àbí tí ẹ bá kọjá àyè yín lọ máa wo show, tí ẹ bá kọjá àyè yín lọ máa wo show, ẹ ní kó síbi tó máa ti gbá yín. Òun ló dífá fún eléyìí tí mo mú wá fún yìí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọba Solomoni, ká wá ṣe kíni, ká wá analyze ẹ̀.
Who are you? Báwo ni wọ́n ṣe jẹ́?
Ẹ ṣe bá mi gbọ́.
Bíbélì pè yín ní afọ́jú tí ń fọ̀nà hàn afọ́jú. Ẹ ò mọ nǹkan tó ń pè ní ìfẹ́ Ọlọ́run. Bí ènìyàn bá ń ṣìnà, tẹ́ bá fi ìfẹ́ hàn sí, ó lè padà bọ̀ sípò. Kàkà ká fi ìfẹ́ hàn sí, ṣe lè máa bú, ẹ máa sọ̀rọ̀ sí.
Wọ́n máa bú ni.
Ọmọ tí ẹ fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, tẹ́ ń ṣèpè sọ, tẹ́ ń bú, tẹ́ ń sọ̀rọ̀ sí. Báwo ló ti fẹ́ dúró gbọ́ ẹ̀kọ́ yẹn? Ojoojúmọ́ mo fi ń kẹ́kọ̀ọ́ lára àwọn òyìnbó. Àwọn òyìnbó farabalẹ̀ fún kìnìún. Wọ́n wádìí wípé bí kìnìún ṣe burú tó, ọ̀nà wo làwọn lè máa gbà, àwọn ọ̀nà wo làwọn lè máa gbà bá kìnìún gbé tí ò dẹ̀ ní pa wọ́n lára. Wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀, wọ́n rídìí kìnìún, wọ́n mọ nǹkan tí ó fẹ́, wọ́n mọ nǹkan tí ò fẹ́. Wọ́n sọ kìnìún di ẹran tó bá wọn gbélé tí ò dẹ̀ pa wọ́n lára. Ẹ̀kọ́ ló wà ńbẹ̀ yẹn. Ẹ ò mọ nǹkan kan jù pé kẹ́ máa bú ènìyàn, kẹ́ máa criticize. Ẹni yìí ló máa ṣe, ẹni yóò máa ṣe. Who are you? This man is a confusing man. Àmì lè tó ṣe níbẹ̀, ó lè mọ̀. Ọ̀nà mi ò kí ń ṣe ọ̀nà yín, èrò mi ò kí ń ṣe èrò yín. You cannot know who is King Solomon. I'm different from you people. Ojú tẹ́ fi ń wo nǹkan kọ́ lèmi fi ń wò. I see spiritual and physical. You only see physical. You don't see spiritual. Òyìnbó practice, wọ́n wo ejò. Ejò tí wọ́n sọ pé ó burú yìí, ọ̀nà wo làwọn lè lò táwọn máa ma gbà sìn ín, tó ń dẹ̀jọ́ máa ma gbé tó ní pa wọ́n lára, wọ́n get ẹ̀. Ìgbé ayé yín rádaràda lẹ fi ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì.
Eo.
Ẹnìkan ò dáa, ẹnìkan ló dáa.
Ẹnìkan dá.
Ẹnìkan ní 419.
Ẹnìkan ò 419.
Ẹnìkan kì í ṣe 419. Tó gbọ́ lọ́jọ́ mẹ́ta yìí nísìn, àwọn kan tó mú Pastor Gabriel sọ́wọ́.
Àgbàlá Gabriel.
Wọ́n wò wọ́n. Pastor Gabriel yẹn, four one nine Ìkòkò bàbá ẹ̀ sásùn.
Ẹ máa gbọ́ o. Wọ́n níbi tá à ń lọ bẹ̀ o.
Sílẹ̀ tó gbá yín, nǹkan tó ń pè ní knowledge nìyẹn.
Ẹ mi ò gbọ́.
Wọ́n pè é ní 419, wọ́n pè ní knowledge.
Knowledge ló fi gbá wọn.
Ó sọ̀rọ̀ jáde, ó lóun fẹ́ ṣe nǹkan báyẹn, dẹ̀ fún lówó.
Ok, á dáa fún yín jàre.
Knowledge is power. Ní mo ti gbàgbé bí àwọn òyìnbó ṣe lo òyìnbó yìí. Wọ́n ní Bíbélì ló ṣe, Bíbélì ló sọ ni. Ó ní ẹ̀dá tó bá lè confuse ènìyàn láti ṣe nǹkan kan, ó ní ọlọ́gbọ́n ni. Ó lóun fẹ́ kan báyẹn, ẹ̀dẹ̀ ṣe fún so ó wá tọwọ́ bá àpò yín ní àbò wá já àpò yín. Gbogbo nǹkan tí ẹ mọ̀ ní kẹ́ máa criticize nǹkan. Torí wípé ẹ ò lógo mọ́, ẹ wá ẹ tẹ́ fẹ́ fògo ẹ gbéra.
Yóò.
Tí ẹ ò bá ti lógo mọ́, ẹ máa máa wá ológo kan tákù, kàbí kẹ́ bú, kàbí kẹ́ sọ̀rọ̀ ẹ̀ bàjẹ́ sí, kàbí kẹ́ gbógun tì, kẹ́ lè fi gbéra. Iṣẹ́ yín nìyẹn.
Ẹ máa fi sáì sọ̀rọ̀ sáwọn blogger nìyẹn.
Bí Àgbàlá Gabriel bá gbá ènìyàn, ó gbá yín gbé.
Ah. Ṣẹ́gbọ́n, tó bá gba yóò gba yín gbé.
Tí ò bá gbọ́n, kò lè gbá yín. Ìwọ náà lọ gbá ẹlòmíì. Ìbẹ́ gbọ́ ọ̀kọ́ tí Portable sọ fún mi.
Kí ló sọ?
Ó ní tó bá dóyàwó ẹ, ó ní kó má fẹjọ́ sùn.
Ìwọ náà dóyàwó ẹlòmíì. Good.
Ìwọ tí Gabriel, Àgbàlá Gabriel bá ń gbá ènìyàn, ìwọ náà gbé fóònù ẹ náà.
Ìwọ náà gbáyọ̀.
Ìwọ náà máa gbáyàn lórí íńtánẹ́ẹ̀tì náà.
Ó ti dọ̀gbá gbá.
Ìwọ náà sọ fún àwọn fans ẹ wípé ó yá, ẹnìkan fẹ́ kọ́lé o, ẹ jẹ́ ká kọ́lé fún.
Ló bá tán.
Bóyá wọ́n máa dá ẹ lóhùn.
Ew.
Ìwà wèrè sáà pọ̀ nínú yín, kẹ́ máa ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú òfò. Ẹni tó bá ti gbá ènìyàn, ó ti jẹ́ lọ nìyẹn.
Ew. Mi ò gbọ́ o.
Nígbà tí o bá ti sọ fún ẹ wípé wá, mo fẹ́ ta kíní yìí fún ẹ,
Ẹ.
bóyá wá fún mi lówó.
Ew.
Tẹ̀dẹ̀ fún lówó tán tí ò fún yín, ìyẹn náà pè ní gbígbá. Ó lóun fẹ́ kọ́lé fún èèyàn, ó ní kẹ́ wá dáwó fún òun, gbogbo yín dẹ̀ bọ́ ìta dẹ̀ bẹ̀rẹ̀ sí
Gbogbo yín dẹ̀ dáwó, ó dẹ̀ kọ sí church premises ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ ni òkè ṣèbí mo sọ.
Tèmi síbi tí yín ní pé kẹ́ ti rí ilé tó kọ́ ẹ̀ sọ kò gbá yín náà. Ìyẹn wọn kì í pè é ní gbígbá. Ó sọ pé òun fẹ́ fi owó sí nǹkan báyìí, ẹ sáà rí ilé tó kọ́, ó ti kọ́ náà nìyẹn.
Very fine house, wọ́n kò ní white and blue.
Yẹn lọ àjẹmọ́nú tiẹ̀ nìyẹn.
Oh.
Is that one is not a big deal. Àwọn pásítọ̀ ẹ ní ṣọ́ọ̀ṣì wọn ò gbà á. Wọ́n máa dá owó láti January to December. Sí náà ayé ò yí padà.
Ló bá tán.
Ẹ̀yin èèyàn, orí yóò pé.
Ah.
Ta ló yẹ kẹ́ lọ fọlọ́pàá gbé bí òsè pásítọ̀ àti àfa? January, wọ́n máa ń pe àdúrà kan ní àdúrà orí ọdún. Wọ́n á ní kí gbogbo wa gba àdúrà. Wọ́n ní nínú ọdún yẹn gbọ́dọ̀ ṣàṣeyọrí. Ẹ dáwó, ẹ dá, ẹ nára, ẹ náwó, ẹ nára. Ọdún parí, ò ṣàṣeyọrí. Ṣé kò yẹ kó lọ bá pásítọ̀ ẹgbẹ́ fẹ́ gbowó ẹ padà nípa àdúrà tó gbà kó gbà? Ìyẹn náà pè ní gbígbá.
Ẹ lọ kí pásítọ̀ wọ̀ yìí lépè kó ka sáàmù tì í kẹrin lọ.
Nígbà tí January àti fẹ́ wọ ọdún tuntun ẹsẹ̀, ẹ máa tó bẹ̀rẹ̀ prayer ọ̀fọ̀ yín yẹn náà.
Ah, ọba Solomon.
Ní January nísìnyí, tó máa sọ pé àdúrà orí ọdún tó máa ṣe káàkiri from one sources to another. Ẹlòmíì ò ní sùn sílé látago 5. Hey, ọdún tuntun táwọn yìí, Olúwa wa dá mi lọ́lá. Ìwọ tó bá mọ̀ wípé ó dá ẹ lójú lóòótọ́ wípé ó máa ṣoríire nínú ọdún yìí, ó yá, mú 5,000 síta.
Wọ́n wá sáré kàbàkàbà wá mú bọ́ta.
Tí ò dẹ̀ rí kankan, ṣé kò yẹ kó lọ gbówó ẹ̀ padà lọ pásítọ̀ pé ẹ má bínú sà, ní on the 1 àwa gbàdúrà ní ṣọ́ọ̀ṣì yín, ẹ dẹ̀ sọ fún wa wípé tá a bá nígbàgbọ́ wípé ká mú 5,000 síta. Mo dẹ̀ pẹ̀lú àwọn tó mú 5,000 síta ní January. This is December, kò tí ì sí kankan. Tó bá máa dé on the 1 tí mi bá rí kankan, máa gbowó mi sá. Àwọn fraud nìyẹn. That is fraud. You promise somebody that God will do this thing for him because you are talking to God directly. Am I right? But orí yóò pé ẹ máa sọ pé èèyàn kan gbá yín. Àwọn yahoo better pastor yín náà, wọ́n better àwọn àfáà yín. Àwọn ọmọ yahoo better pastor ẹ àti àfáà ẹ, because that is the entire matorium yahoo. Ẹlòmíì láti ìgbà tó tó ètò ti parí, ó ti sàn dá mẹ́wàá, sàn dá mẹ́wàá, sàn dá mẹ́wàá, sàn sàká, sàn sàká, sàn sàká, orí ẹ̀ ti yí still náà kò kó lójú kan. Ó máa dágún.
Ó dojú ẹ̀.
Ó dẹ̀ lọ gbowó ẹ̀ padà ní December. Tó bá máa di December 31st, ó ti sọ fún ẹ pé ọdún yìí ló fẹ́ soríire, ọdún yìí lọ́dún ayọ̀ ẹ. Praise the Lord.
Hallelujah.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allah Akbar.
Ọ̀yá ìdásí tolúwa. Ẹlòmíì mú 50 jáde. Síbí ẹnìkan ló san first fruit ẹ fún, first fruit ẹ tó san lọ́dún tó kọjá, kí ló ti fi achieve? Ìgbà tó dẹ̀ fi achieve kọ̀ọ̀kan, sí kò yẹ kó lọ bá pastor ẹ ní December 31st pípẹ́ ẹ ló sà, first fruit tí mo san lọ́dún tó kọjá, kò sí èrè kankan tó pọ̀ fún mi, bóyá mo fẹ́ gbowó mi. Tó o bá ti san, kẹ́ fún ní 40. Bó o lè ṣe yẹn, ẹ sọ pé Àgbàlá Gabriel ló gbá yín. Àgbàlá Gabriel ló gbá yín, ó lo 36 fún yín. Ẹ dẹ̀ tí kò jẹ, ẹ máa sanwó kú ni.
Ah! Ẹ máa sanwó kú.
Àbọ̀ sọ fún yín pé òun fẹ́ ta nǹkan fún ẹni, ó ní kẹ́ sanwó pé òun fẹ́ kọ́lé fẹ́ẹ̀yàn, ẹ dẹ̀ ṣàánú.
So ẹ fẹ́ kó bí ẹ fẹ́ kí bí lu òun pa ni, ẹ fẹ́ kó òun jẹun. Ibi tí n bá ti ṣe ló máa ti jẹ náà.
Ló bá tán.
Kí ni problem yín? Ẹni tó yẹ kẹ́ ẹ rán mọ́ lẹ́wọ̀n máa rán mọ́. Àwọn tó yẹ kẹ́ ẹ rán mọ́, ẹ rán mọ́ wọn. Àwọn ìjọba yín tó jáde tí wọ́n sọ fún yín wípé ọ̀nà ò dá, wípé àwọn fẹ́ ra mọ́tò ₦160 million, tí iye wọn ò sí, wípé owó yẹn ó ṣe ló yẹ kó fi ṣe títì kó lè jẹ́ àǹfààní fún gbogbo àwọn ènìyàn. Ẹ ò rí àwọn yẹn rán pé 419 ni wọ́n fẹ́ gbá yín. Ìjọ wo lẹ máa bọ́ lọ́wọ́ orí burúkú ní Nàìjíríà? Ìjọ wo lẹ máa bọ́ lọ́wọ́ rádaràda òfò?
Ó dijọ́ tí Nàìjíríà bá pé, tí Yorùbá nation bá dúró.
Ẹ tètè jára yín dànù. Ẹ jára yín, jára ẹ̀. Tó bá ti gbá ìwọ náà, gbá ẹlòmíì.
Ah, ṣe gbọ́?
Ok.
Ó ní ẹ̀sán ayé dọ̀gbà gbá ní Nàìjíríà.
Wọ́n máa bá wọn sọ for you to be tell that somebody is ẹnìkan gbá ẹnìkan, orí ẹ̀ ò pé. Ìwọ náà lọ gbá èèyàn.
Ṣe gbọ́ o?
Ìbò yìí sàtì máa gbá èèyàn ni. Ìwọ náà lọ gbá èèyàn náà. Ṣèbí Àgbàlá Gabriel ti ń gbá èèyàn. Ok, òyà ìwọ náà gbé fóònù ẹ, kó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, kó sọ fún wọn wípé ok, òyà àwọn ọmọ mi kan fẹ́, ó fẹ́ kọ́lé, òyà bẹ̀rẹ̀ sí í dáwó. Ó lè ṣe iṣẹ́ tó gbà ní wípé kó lọ yá data ₦100 òfò.
Ó máa fi gossip lórí TikTok.
wọ́n máa fi bragado lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀ Àgbàlá Gabriel yẹn kò kí ń ṣèyàn lọ́hùn, ó lè ní Zazu yẹn kò yẹ kó máa kọrin nísẹ̀lẹ̀ torí pé kì í ṣèyàn Ọlọ́run. Ọba Solomoni yẹn, ìsọkúsọ yẹn ti pọ̀ jù, ọmọ ẹ̀sùn ni. Báwo lè rú yẹn ṣe máa ṣé àwọn èèyàn máa lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀?
Lady K, wọ́n dáwọ́ fún lọ Canada ni.
Nǹkan tó fi dàda ṣe nìyẹn. Àwa ń fi gbogbo comment tẹ́ ń comment yìí, owó ni mo fi ń gbà. Àwa ti
Lady K ò ní iṣẹ́ lápá, comment wèrè lọ́wọ́ máa kọ kiri.
Lórí life mi, owó ni. Bú o bú mi, owó ni. Bú o yìn mí, owó ni.
Ṣe gbọ́?
Ìwọ kẹwàá kan jó data ẹ̀ dànù free for nothing. Ẹ rí pórí burúkú ni. God, a ti fẹ́ wọ 2024.
Òtítọ́ ọ̀rọ̀ rèé o.
36 yẹ pé báwo lèmi náà ṣe lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu kí má máa kíkó lẹ́gbẹ́ criticizer. Elébi ló máa ń criticize, olówó ò kì í criticize.
Ó dojú ẹ̀.
Elébi òun ló máa ń criticize ènìyàn.
Ẹ o.
Ẹni tí ò rí ṣe, táyé ẹ ti bàjẹ́, ló máa sọ pé ẹnìkan dá, ẹnìkan ò dá. Kò sẹ́ni tó dá nínú ayé àràmàdà.
Hey! Ẹ̀yin ìyá yìí, bàbá, ìjẹ́ ẹ ti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ látẹnu ọba Solomoni? Ẹ̀yin oní comment sọnù, orí yìí ni màá ti bẹ̀rẹ̀. Lady K ọ̀dàwọ̀ fún lọ Canada ni. Lady K ó tẹ̀ táwọn tó sọ pé àwọn òmìnira nation, ayé wọn ò ní ìtumọ̀ o. Lady K lọ́mọ máa ṣọ́ kiri. Orí ti yín ni máa fàbọ̀ sí. Ẹ̀yin oní comment sọnù, mo rí comment yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Èmi fi ń sọra ní àwòdì jẹ́wọ́ èpè sọ́ra. Ẹ̀rí mi báyìí, ọpẹ́lọpẹ́ ògùn iléeṣẹ́ TN Natural Herbal, òun ló jẹ́ kí n ti ní fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ mọ́ mi kalẹ̀. Ṣe tẹ̀ tí wá rí níbí báyìí báyìí? Ah, ó lẹ́tí kẹ́, ó kọjá bẹ́ẹ̀. Olúwo bá kọ́ máa tóbi ni. Ìbẹ̀lẹ̀ yìí ti wá kọ comment òṣì kiri náà. Ọba Solomoni ni ẹ̀yin tẹ́ ń parọ́ pé Àgbàlá Gabriel gbáyọ̀, kẹ́yìn náà lọ gbáyọ̀. Ọ́ ní kẹ́ máa gbára yín ló dẹ́kun báyìí sí. Ó ti di gbígbá ni kí gbogbo yín sọra yín di ọ̀gbágbá ní Nàìjíríà. Ohun tó wá lè ṣe ogun ọ̀gbágbá tẹ̀ gbára yín kiri, àti fake pastor, àti fake mama, àti fake babaláwo, àti fake tí ò tiẹ̀ ṣe babaláwo, tí ò ṣe pastor, tí ò ṣe kankan, ohun tó lè solve ìṣòro ayé yín tẹ̀ fi ní gbára yín mọ́, òun ní kẹ́ iṣẹ́ kí ni kí Yorùbá nation dúró, kí Nàìjíríà lọ sópin ìgbàgbé. Ẹ gbọ́, the only solution, ọba Solomoni ní ìjọ wo lẹ tó fẹ́ gbọ́, ìjọ wo lẹ tó fẹ́ bọ́? Ìjọ tẹ máa tó bọ́ níjọ́ tí orílẹ̀-èdè yẹn bá pé, tí a ṣe àtúnṣe, tí ìran Yorùbá dá dúró. Ọjọ́ yẹn lẹ tó máa gbọ́n, ọjọ́ yẹn lẹ tó máa bọ́. No be for mouth. Gbogbo ẹ̀yin tẹ́ lájú yín sílẹ̀ tó ń gbá yín, ọ̀lẹ̀ yìí lẹ́ni ìṣòro yín o, kò káyé. Ṣèbó òun la tún gbọ́ wìrìwìrì sí àmọ́ bóyá arọ́ ni, bóyá òótọ́ ni. Wọ́n ní gbogbo ilẹ̀ tọ́ba Solomoni tó kọ́ ẹ̀. Mo ní ọba Solomoni, sorry bàbá mi, ẹ̀ ní dáàbò torí ọlọ́ba Solomoni, I respect, ẹ má bínú. Ẹ̀yin kọ́ mo fẹ́ sọ. Ẹ̀yin oní ẹ fẹ́ kú mọ̀, ẹ má lọ nílé díkè takò ọba Solomoni. Ọba Solomoni, mi ò jẹ́ bá wọn bú ẹ o, mi ò jẹ́ bá wọn péjọ àbòsí ẹ o. Bàbá mi tó bú yes yes ẹ ẹ. Nísìnyí a tún gbọ́ látẹnu Àdàbà Síónì. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ lọ sórí péjì mi, Ẹ máa bá ń bẹ̀. Òun mọ̀ sọ pé ìtẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell wá. Àwọn ògbéròyìn ẹlẹ́jẹ̀ bí báyìí, confam la máa mú wá fún yín. Now, èyí tá à ń sọ lọ, Àdàbà Síónì, wọ́n dìídì sọ báyìí, wọ́n ní gbogbo ilé tí Àgbàlá Gabriel kọ́ fún àwọn èèyàn, ọlágbàlá Gabriel ló nílẹ̀, tó dẹ̀ ti ṣe survey gbogbo lẹ̀. Tó bá ti wá ṣe donation, tó ti gba owó pé ó yẹ kọ́lé o, Àgbàlá Gabriel ṣe mọ̀ pé àwọn náà lọ́ọ́ ralẹ̀, lọ́ọ́ ń talẹ̀ wá ní tò ilẹ̀ ibi tẹ́ máa kọ́lé sí ni. Àwọn tó dẹ̀ fẹ́ kọ́lé fún wọn ní choice. Ìṣòro ní kọ́ máa lọ́ọ̀yà pásítọ̀ tó fẹ́ ṣe wọ́n lóore. Ẹni bá lọ́ọ̀yà pásítọ̀ tí ẹ bá ẹ yé yọ̀, ọjọ́ ń bọ̀ lolúwa wí. Ẹ gbọ́, ọjọ́ ń bọ̀ òun lolúwa wí. But ẹ̀yin tẹ́ ní òye, tẹ́ ní làákàyè, ẹ jẹ́ sáré bá yín sọ̀rọ̀ díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ fídíò yìí. Ẹ̀yin tẹ́ lóye ni mo pe o, mi ò pẹ́ ẹ̀yin tẹ́ máa ń bú mi, ẹ̀yin oní fake account o. Ẹ̀yin oní fake account, mo rí comment yín, àwòdìjẹ́wò èpè sanra ni. Now, mo kàn fẹ́ já yín sí kinní kan kí tún fi ṣí brain yín díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́, but ẹ̀yin tẹ́ gbọ́, mo mọ̀ pé brain yín ṣiṣẹ́ dáadáa. Wọ́n ní ni o, èmi ò mọ̀ bí arọ́ ni, bóyá òótọ́ ni, I don't know. Wọ́n ní ni o, ilẹ̀ tí Àgbàlá Gabriel kọ́lé sí fáwọn èèyàn, wọ́n lágbàlá Gabriel ló ní gbogbo ilẹ̀ yẹn. Ẹ lọ gbọ́ ní péjì Àdàbà Síónì. Wọ́n lágbàlá Gabriel ló nílẹ̀, tó dẹ̀ ti ṣe sí ọ̀fọ̀, ó ti ṣe gbogbo ìwé ilẹ̀ ẹ̀, wọ́n ti ya plan gbogbo ìwé ilẹ̀ yẹn ní orúkọ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel àwa wá bẹ́ẹ̀ yẹn, ìyá lèun fẹ́ kọ́lé fún yàn lára ilẹ̀ tí wọ́n ti ṣe survey, tó ti ya plan gbogbo ẹ̀, tó jẹ́ pé Àgbàlá Gabriel ló ní. Wọ́n ní, mi ò débẹ̀ rí o, ẹ jọ̀ọ́, ẹ má fọ̀rọ̀ lọ́rọ̀ burú mi o, ẹ jọ̀ọ́, torí ọlọ́wọ́ o, ẹ má wá ná gbóná ọ̀rọ̀ lọ́rọ̀ jó mi o. Wọ́n ní ni o, wọ́n ní ni o. Ẹ̀yin tapó sí, èmi ò fọ́, mi ò bẹ̀rù o, ṣùgbọ́n wọ́n ní ohun tó bá ní làwọn náà bàbá wọn sọ wípé wọ́n ní. Mi ò ní evidence, wọ́n ní ni mo gbọ́ lẹ́nu Àdàbà Síónì wípé ilẹ̀ yẹn, Àgbàlá Gabriel ló ní. Tágbàlá Gabriel bá ti wá gbowó, tó bá ti kọ́lé fún wọn, orí ilẹ̀ wọn yẹn ni wọ́n kọ́lé sí fún wọn, tó sì jẹ́ wípé orúkọ wọn ló wà lórí ilẹ̀, ló túbọ̀ sí wípé ilé yẹn ò ṣe ilé wípé ìwọ ló ní forever and ever. Mo dẹ̀ tún gbọ́ lẹ́nu Bukky Jesse náà, wọ́n fi ṣe live wípé àwọn challenge bàbá wa Pásítọ̀ Àgbàlá Gabriel kí wọ́n mú receipt ilẹ̀ àti ilé àwọn people yẹn jáde. Èmi ò tí ì gbọ́ pé wọ́n ti mú jáde, ṣùgbọ́n wọ́n ti challenge wọn. Ohun tí mo wá fẹ́ fi ṣe yín níyè ni wípé, ṣé gbogbo yín rántí màmá kúkúrú kan báyìí tí Àgbàlá Gabriel gbé wá, tí màmá yẹn sọ wípé òṣèré ni màmá yẹn? Màmá yẹn ní kágbàlá Gabriel jọ kó help àwọn. Màmá yẹn ṣàlàyé gbogbo ìṣòro ayé wọn, bí gbogbo nǹkan ṣe tó lórí sickness màmá àwọn, tó sì jẹ́ wípé àwọn ni dáúdù ilé àwọn. Bí ìmọ̀ bí ẹ rántí màmá yẹn, màmá yẹn kúkúrú báyìí, wọ́n ní ọmọkùnrin kan àtobìnrin kan táwọn náà jẹ́ the same station pẹ̀lú wọn. Bàbá yẹn wá ní ilẹ̀ táwọn ní, ibẹ̀ làwọn sin màmá àwọn sí, kí wọ́n jọ kí wọ́n kọ́lé fún àwọn. Ẹ bú mi kẹgbà kí o, èmi kàn ń rán yín létí ni o. Àgbàlá Gabriel ṣe dáadáa nínú ayé, ọlọ́wọ́ dẹ̀ máa fún wọn ṣe. Ọba Solomon ti ní tó bá ti gba ìwọ náà gbáyọ̀, so ó ṣe dáadáa nínú ayé, ṣùgbọ́n màá sáré sílé fún yín. Ó ti yé yín, ẹ̀yin olóye, ó ti yé yín. Àwa máa rán yín létí díẹ̀díẹ̀, ẹ lè máa ṣe kíni, ẹ lè máa pa ilé ẹjọ́. Bàbá yẹn wá ní pé kí wọ́n kọ́lé fún àwọn. Wọ́n gbé bàbá yẹn wá, wọ́n dẹ̀ gba owó, wọ́n gba millions ni wọ́n gbà fún bàbá yẹn. To my surprise, nígbà tágbàlá Gabriel máa gbé bàbá yẹn padà wá, bàbá yẹn change the story. Bóyá bóyá ni o, mi ò mọ how true is it o, bóyá bàbá yẹn náà ti gbọ́ bó ṣe ń lọ, I don't know. Ìgbà tó gbé bàbá padà wá, ìyá tó ń sunkún wípé kọ́kọ́ lé fún àwọn tó fi gbowó jọ, ṣe nìyá gbé exercise book dání wá sórí live show Àgbàlá Gabriel. Nígbà tó ṣàlàyé fáwọn tó làwọn ní, "Màmá, ẹ já lọ sí gbangba wálíà." Ṣẹ́dẹ̀ mọ́ pé gbogbo àwọn tó bá gbalé ẹ̀, tó bá gbowó, tó bá kọ́lé fún Àgbàlá Gabriel náà ni ẹnjìníà tó máa ra yẹ̀pẹ̀, tó máa ra símẹ́ǹtì. Màmá ilé wa gbé list jáde. Ìyá wa kọ́ wípé ọmọ mi kan tó fúnyàn lóyún, Ìyẹn ọmọ wọn ọkùnrin kékeré yẹn, àwọn fẹ́ fi iye báyìí rẹ̀ rò ọmọ àwọn obìnrin tó jẹ́ lẹ́yinjú àánú. Àwọn kọ́ ló ṣe gbogbo wa lẹ́lẹ́yinjú àánú fáwọn òbí wa. Àwọn fẹ́ fún níye báyìí nínú owó tọ́lọ́ fẹ́ fi kọ́lé, kó fi rajà sí ṣọ́ọ̀bù ṣọ́ọ̀ṣì ibi táwọn ti jẹ̀yà àjọ. Yáyẹ tiẹ̀ fọ́nì tiwọn náà. Nígbà tẹ́ni kọ́kọ́ lé fún yín, tọ́wọ́ gbowó jọ tán, tẹ́wọ́ lọ gbé bọ́jẹ̀tì sómi owó. Ìyá ní ṣọ́ọ̀ṣì tó ti fàwọn jẹ̀yà àjọ, wọ́n fẹ́ ṣèkórè, àwọn dẹ̀ fẹ́ kí kórè ọdún yìí kó yàtọ̀. Lẹ́yìn tẹ́ ti wá gbowó pẹ́ fẹ́ kọ́lé, tó dẹ̀ jẹ́ wípé Àgbàlá Gabriel ló yẹ kó supply cement, supply yẹ̀pẹ̀, supply irin, supply àwọn òṣìṣẹ́. Ẹ ó ti yẹ yìí rà kówó yẹn lè ṣe kíni, kó lè lọ bó ṣe yẹ kó lọ. Ah, Naija with wahala. Kówó yẹn lè lọ according to the size, according to the time, according to the road. Ìyá wa gbé bọ́jẹ̀tì dé pé ẹ ṣọ́ọ̀ṣì táwọn ti jẹ̀yà àjọ, àwọn ṣọ́ọ̀ṣì yóò rí yín nígbà tẹ́ nílò ìrànlọ́wọ́ owó ilé. Wọ́n fẹ́ ṣe ìkórè, àwọn dẹ̀ fẹ́ kí ìkórè ọdún yìí kó yàtọ̀, kọ́ mọ̀ pé yes, mama is back. Àwọn fẹ́ fún wọn ní ẹ̀dá pé 300,000 kọ́ fi ṣèkórè. Àgbàlá Gabriel ni ẹ̀ ok, àgbọ̀ talẹ̀ tún lẹ fẹ́ fún lówó? Ìyá ni ẹ nílé ìyá àti bàbá mi, èmi ló lórí ẹbí, gbogbo àwọn ọmọ bàbá mi kọ́kọ́ manage, manage. Bí bàbá yẹn ṣe ṣọwọ́ ni manage. Wàhálà wà lórí social media, oríṣiríṣi là ń rí. Kí wọ́n kọ́ manage, kọ́ manage 500 bí 200 dẹ̀dìyà kọjọ yẹn, mi ò lè rántí mọ́. Màá fún àwọn náà lélẹ̀ kọ́ àwọn náà manage ẹ̀. Àgbàlá Gabriel ọ̀rá jòkó. Àgbàlá Gabriel, mi ní wá ayé tí bàbá ọ̀pọ̀lọpọ̀ ẹ́, èmi ò kọ́ wá mọ́rú ti tèmi ṣá. Àgbàlá Gabriel ọ̀rá ní ok. Lẹ́yìn yẹn, ta lẹ tún fẹ́ fún lówó bàbá? Ìyá ṣàṣírò gbà wọ́n tí ìyá fẹ́ fún lówó. Owó tó kù lẹ̀ kò lè kọ́ yàrá kan. Bá a ṣe gbúròó yàyẹ mọ́ dèní eléyìí nìyẹn. Abẹ́ tún gbọmọ́ lórí péjì Àgbàlá Gabriel. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣe nìyá yẹn kọ́lé, tágbàlá Gabriel ń bá wọn monitor iyẹ̀pẹ̀, símẹ́ǹtì, òkúta, roofing, gbogbo ẹ̀, ó ti yẹ yín náà, tó ń ṣe ní 50-60, 50-60, 50-60. Àgbàlá Gabriel ṣì bàbá gbé bàbá yẹn wá pé ẹ wo bí tí lédè dúró, àtúnṣe ní di mílíọ̀nù sí. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin náà tún sáré dárọ́ṣẹ́. Bàbá tún ṣe ní 50-60. Ẹ má bínú, ẹ̀yin Àgbàlá Gabriel fans, mi ò bú bàbá o. À ń praise iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú ayé wọn ni iṣẹ́ ìránṣẹ́ wọn. In fact, a máa jó lọ wájú ni, kò ní jó rẹ̀yìn láṣẹ Èdùmàrè. Mo gbádùn iṣẹ́ ìránṣẹ́ wọn, iṣẹ́ ìránṣẹ́ Àgbàlá Gabriel mu. Yes. Ó ti yé yín náà. Ah, mo mọ̀ pé ebú tó máa bú mi ní orí program yìí, ó wà máa lẹ́tì kẹ̀gàn. Èmi ò dẹ̀ sẹ́yìn, mi ò rọ́yọ̀. Ẹ bú mi kẹgbà kẹ jáde, ẹ ṣe show fún mi. Ẹ̀yin Àgbàlá Gabriel speaker, ẹ ṣe show fún mi. Kò káyé ọba Solomoni tilẹ̀ tó bá gbá kó gbáyọ̀. Ẹ Àgbàlá Gabriel, ẹ jẹun lọ, ẹ gbá wọn lọ bó bá ṣe wù yín. Àsìkò yìí nìyà gbà tó dé lónígbà ń lò. Bá ṣe gbúrò bàbá yẹn mọ́dẹ̀dẹ̀ lẹ́ni nìyẹn o. Àbẹ́ tún gbá wọn mọ́ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá ti rí wípé yes, pẹ̀lú gbogbo bọ́jẹ̀tì yìí, ìyá ẹ̀ máa gba gbogbo owó ìtàn, kò ní sí pé tó màmá owó yìí àti ra cement, àti ra yẹ̀pẹ̀, àti sanwó bricklayer, àti sanwó omi, owó ti tán, àfi ká tún gbé yín jáde. Ìṣòro ṣáà ni kò máa bí ẹni tó ń bẹ́ẹ̀ kọ́lé tó jòun ló gba owó pé sìmẹ́ǹtì báàgì mélòó ló rà, ọkọ̀ yẹ̀pẹ̀ mélòó ló já. Kò possible. Ìṣòro ni kò máa bí lè pé á jẹ́ rí receipt tó fi ra yẹ̀pẹ̀, jẹ́ rí receipt tó fi sanwó símẹ́ǹtì, jẹ́ rí receipt tó fi ra òkúta, jẹ́ rí receipt tó fi sanwó omi. Kò possible. Ara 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 iye báyìí ló kù, wàá gbà bẹ́ẹ̀ náà ni. Tọ́ba dẹ̀ ní àtirẹ́lẹ̀ àtirẹ́lẹ̀ àtirẹ́lẹ̀, owó ti tán, wàá gbà náà ni. Tọ́ba tí ló yá, ẹ tún níṣòro ta máa tún gbé yín bọ́ta ni. Àjẹ́ kó yá àwọn èèyàn pé ibi tíṣẹ́ lédè dúró rẹ̀, á tún ní ìdówó sí i. Wàá tún ṣe kéde, wàá tún cooperate ni. Wọn bí ìyá ẹ, ṣebí wọn ló fẹ́ kọ́lé. Ẹ máa wo game, ẹ máa wojú ayé lọ́dẹ. Òtítọ́ ti kùtà, irọ́ ló ń tà. Mo ti rí pé àwọn kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀, mo dẹ̀ rí attack tẹ̀yìn èèyàn fún wọn. Ṣùgbọ́n ó ṣú ọ̀fẹ́ mi pé ẹ̀yin tẹ́ ẹ̀ attack àwọn èèyàn sí, ẹ̀yin lè máa padà ṣépè lọ́la. Ó ṣùọ̀. Èmi o, mi ò ní anybody sínú o. Kí ló dé mi àti wọn pọ̀? Mi ìmọ̀ wọ́n rí wọn mọ̀ mí rí. Iṣẹ́ oríran mi mò ń ṣe. Tó bá dọ̀la tágbàlá Gabriel bá ṣe ohun tó dáa, I will bring it on social media.
Ṣé mo ìgbà tí mo ti ṣe show tí mo ti jà fágbàlá Gabriel, nígbà tó lágbàlá Gabriel fún yàn lóyún, ẹ lọ wo show tí mo ṣe, ẹ lọ wo iye thousands of people tó wò. Gbogbo orí page mi, tẹ bá calculate àwọn tó wò ní gbogbo orí page mẹ́fẹ̀ẹ̀fà tí mo fi ṣe, they are more than 200 people, yàtọ̀ sáwọn tó tún gbé. Èmi ò mi ò báyọ̀ tèèyàn jẹ́ bọ̀ tí bá rò títọ́, Lady K Ìfẹ́ Olúwa Show máa sọ. That is me. Mi ìfẹ́ mo bá ṣe fẹ́ attack mi tó, I will say the truth. Ẹ̀yin ni kẹ́ lọ ṣí kọ́kọ́rọ́ ilẹ̀kùn orí yín, ẹ lọ ṣí sílẹ̀, kẹ́ ru àròjinlẹ̀. Ìjọ wo la fẹ́ bọ́ nínú brainwash yìí? Ẹ bá mi ṣí ètò yìí. Tẹ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell mi. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ̀ bómi náà, ẹ máa tún padà wá wo program Lady K. Ẹ tún wá wò jàre, ọmọ ẹlẹ́nu fífẹ́ yẹn, ẹ ní wo show ẹ. Ẹ máa wò ó, show Lady K, ògùn ní lára yín. Ẹ bú mi, ẹ bú mi, bú mi, kò lè dùn mí. Ẹ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, mo fi yín wé gèlè, máa wo bẹ̀. Ẹ mi ò ríro. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, America, tẹ́ bá fẹ́ ṣẹ́wó sí Nàìjíríà, ẹjọ́ ọdún ti dé, ẹ ṣàánú mẹ́nu mi gbẹ̀. Ṣé ojú mi yóò sì jẹ́ kó yẹ yín pé kò sí tátà lójú yọ̀yọ̀? Àwọn òde lè gbáyọ̀, a bá báyọ̀ rèsì owó, a máa kó gbogbo ẹ̀ sílẹ̀. Statement of account wà nílẹ̀ tó gbàsíkì. Èmi máa print statement of account jáde, má kó gbogbo ẹ̀ sílẹ̀ dẹ̀, kí Olúwa kó sọ fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Máa tún fi sí i nítorí yẹ kí n fi jẹun, máa fi sí i. That is Lady K. Ẹni tẹ́ bá fẹ́ ṣẹ́wó láti Canada sí Nàìjíríà, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Mi ò tí ní working permit, mi tí ì ríṣẹ́ ṣe o, nǹkan ṣe mí o. Ẹ̀rí pẹ̀lú mi lórí Facebook lẹ́nujọ́ mẹ́ta, nǹkan ṣe mí o, ẹ ṣàánú mi o. Ẹ wá lórí referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ẹ lọ download Lemfi app, ẹ message mi lórí WhatsApp pé Lady K, send referral code ẹ. Tẹ́ bá ti ṣe first transaction yẹn, máa gba $30. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Aṣẹ́wó ọlọ́mọ dọ́sìn, aṣẹ́wó ọlọ́mọ donut, aṣẹ́wó ọlọ́mọ yọyọ, aṣẹ́wó yábíyè, ẹ ṣàánú yábíyè, mo bẹ̀ yín ni, ẹ ní dààmú. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Lemfi app wà pa gan o. Ẹ máa máa rí rate owó yẹn bó bá ṣe rí everyday lórí app yẹn. Ẹ wá lórí referral code mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ebi ò ní pa yín o, ebi ò ní pa yín. Ebi ò lè ṣọ̀gbágbá o, mi ò lè gbáyọ̀ o, mi ò dẹ̀ lè tọrọ owó o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọdún ti dé o. Àwọn ọmọ dọ́sìnì wọ́n wọṣọ ọdún o. Ẹ ṣàánú mi o, wọ́n jẹ ṣíkì ọdún o. Ẹ patronize mi, ẹ lórí referral code mi kẹ́ fi ṣẹ́wó. Tọrọ ní kọ́bọ̀ lèmi náà bá rí bẹ́ẹ̀ kọ́ lọ kó fàlùbáríkà sí. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, ẹ fẹ́ ra oògùn high blood pressure, ẹ fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ ra tẹ́ máa fi fọ gbogbo ọ̀rá àánú kúrí kúrò, ẹ fẹ́ ra títí rheumatism, sọ́gunṣọ́gun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T-Hall. Ẹ̀yin tẹ́ wá fẹ́ lo cream gbàlódé, ọdún ti dé o. Product Oyindamola, ó gbà mí ẹ̀yẹ ní last year, ó tún gbà ní year, the best cream production. Ẹ jẹ́ wá lo product Oyindamola kẹ́ fi tún skin yìí ṣe. Ẹ ní ever regret pẹ̀lú product wọn. Product wọn wà pàgọ́. Ẹ pè mí lórí WhatsApp, ẹ jẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ nídìílé tẹ́lẹ̀ dé sí tí ó jìnnà sí International Mohammed Airport, just 30 minutes, ẹ pè mí kí n fún yín ní phone number. Ilé yẹn fine. In fact, àwọn tó wà ní diaspora tó ń gba nọ́mbà gan, wọ́n sọ, "Wow, this is beautiful." Ilé yẹn ṣe kí ni? Wàláì, ó nà hòtẹ́ẹ̀lì pa, ó nà hòtẹ́ẹ̀lì míì pa. Ẹ ṣe kí ni? Ẹ pè mí kí n fún yín phone number. Ẹ tó nílé yẹn, àwọn wà ní Amẹ́ríkà. Ẹ pè wọ́n, ẹ lọ wo bẹ́ẹ̀, ẹ ròyìn lọ wo bẹ́ẹ̀. Very cheap price per night. Wàláì, ní ẹ lè rí hòtẹ́ẹ̀lì tó máa da tó quarter ilé yẹn tó máa gbélẹ̀ níye yẹn per night. Ó cheap tó jẹ́ pé ẹ má jẹ́ kí n dọ́nu fún yín, ẹ kàn try ẹ wò. Kò dẹ́ ṣe bí tẹ́ bá dé tẹ́ bá sọ wípé ẹ láì gbogbo nǹkan dẹ̀ ló wà bẹ́ẹ̀. WiFi wà, generator wà, iná ìjọba wà, washing machine, everything. Ẹ fẹ́ dáná, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ sọ, gbogbo ẹ̀ ó wà nílé yẹn bẹ́ẹ̀. Very fine ilé. Ẹ pè mí kí n fún yín ní phone number. Ẹ bá fẹ́ lu one week bẹ́ẹ̀, 2 weeks bẹ́ẹ̀, one month, 3 months, ẹ bá fẹ́ wà bẹ́ẹ̀ fún a day, ó wà available. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ lé ọdún, tẹ́ wò pé ibo ni máa dé sí báyìí tí wìtìwìtì ò ní pọ̀ jù, ẹ gba ilé ìkẹ́dé síbẹ̀. Ojú òní tí ẹ ní regret pẹ̀ gbà.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share ètò yìí, ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa. Eléyìí lẹ́tìkẹ́ o. Ọba Solomon ti gbéra débẹ̀, wọ́n ti sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ awuyewuye tó lọ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ọba Solomon ti tọ̀ mọ́lẹ̀, wọ́n ti sọ òdodo ọ̀rọ̀ wípé ẹni tó bá gbá kó gbàyàn, bọ́ bá dóyàwó ẹ̀, wọ́n náà dóyàwó níyàwó, bọ́ bá dókó ọkọ ẹ̀, wọ́n náà dókó ọkọ lọ́kọ. Ah, Jésù fọ̀dẹ̀ ìjáṣá, oríṣiríṣi là ń rí. Ó lẹ́tìkẹ́, ó dàbọ̀.